Solution bóyá.
Gbogbo ọmọ Ọlọ́run o. Ó yá nínú ìpàdé májẹ̀mú tí Jésù pa láṣẹ fún ìránṣẹ́. Prophet Elisha Agbọ́nifò. Bàbá Solution ti ìjọ Solution Center International. Ìpàdé àdúrà á ṣeé ṣe. Gbogbo kò ṣeé ṣe ni Jésù máa ń sọ ní ṣíṣe ní gbogbo ọjọ́ Thursday. Láàrin aago 7 òwúrọ̀ sí 10, 8 a.m. to 10 a.m. Gbogbo ẹni ìṣerere di wàhálà mọ́ lọ́wọ́. Ní Ọlọ́run máa yanjú ọ̀rọ̀ wọn nínú àdúrà. Lábẹ́ ìpè ọ̀pọ̀ wòlíì májẹ̀mú àti àwọn olórí ẹ̀mí tí wọ́n máa ń pẹ̀lú olùgbàlejò. Prophet Elisha tó dé Àgbọ̀nìfọ̀ Bàbá Solution. Àkànṣe àdúrà sì máa ń wà fún gbogbo aláboyún. Oníṣẹ́ ọwọ́, oníṣòwò, ọmọléèwé pẹ̀lú òṣìṣẹ́ ìjọba. Ẹ wá gbàdúrà. Láago 8 òwúrọ̀ ọjọ́ Thursday yìí ni o. Nínú ìjọ CAC Solution Center, Mission Avenue, Workers Quarter, around four story building, Badagry, Lagos. Ẹ mú ike lọ́wọ́ láti gba Solution Water fún ìbùkún àti ìwòsàn. Lórúkọ Jésù, gbogbo kò ṣeé ṣe máa di ṣíṣe.